Ẹ gbà mí o, níbi tí wọ́n sin ọkọ mi sí ni oògùn àìsàn tó ń ṣe mí wà, ṣùgbọ́n n kò lè débẹ̀. Mọ́mì wa, ọ̀rọ̀ kan ló ń dùn mí lọ́kàn, ó sì wù mí kó jẹ́ pé mo rí yín lójúkorojú láti bá yín sọ ohun tó ń dùn mí lọ́kàn náà. Òwe Yorùbá ló sọ pé ajẹ̀bi mámọ̀ ló ń kógun jàlú, ṣùgbọ́n èmi mọ̀ pé mo jẹ̀bi. Mo mọ̀ pé mo jẹ̀bi ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ṣùgbọ́n mo nílò ìrànlọ́wọ́ yín gidigidi. Ohunkóhun tẹ́ ẹ bá lè ṣe láti ràn mí lọ́wọ́, àtàwọn tó bá fetí sí ọ̀rọ̀ mi yìí láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro mi, kí n lè bọ́ nínú ipò tí mo wà yìí ni mo fẹ́ kẹ́ ẹ ṣe fún mi. Wọ́n ní kí n lọ síbi sàárè ọkọ mi, kí n lọ tọrọ ìdáríjì níbẹ̀, ṣùgbọ́n mi ò lè débẹ̀. Kì í ṣe pé n kò mọbẹ̀ o, ṣùgbọ́n n kò tẹ́rù tí lọ síbẹ̀. Gbogbo ibi tí mo sì dé ni wọ́n ti ń sọ fún mi pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tí mo ní láti lálàáfíà nìyí. Ohun tó burú ń bẹ̀ ni pé àwọn ẹbí ọkọ mi ti kọ̀yìn sí mi pátápátá. Wọ́n láwọn ò fẹ́ rí mi ní sàkání àwọn. Gbogbo ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ wọ́n kò túrun kankan lára wọn. Òwe tí wọ́n ń pa fún mi ni pé àkọ́dá oró kò dàbí oró àdágbẹ̀yìn. Mo ti pẹ́ ní 50 ọdún báyìí, nítorí ọjọ́ kẹjọ oṣù kẹfà ọdún 1975 ni wọ́n bí mi. Mo sì ṣègbéyàwó pẹ̀lú ọkọ mi lógúnjọ́ oṣù kẹjọ ọdún 2000. Lóòótọ́, ńgbà tá a fẹ́ra wa, ìwé 10 péré lọkọ mi kà. Èmi náà sì kà ju ìwé 10 lọ, ṣùgbọ́n òun kàwé sí i lẹ́nu iṣẹ́ rẹ̀. Ẹ̀gbọ́n bàbá ọkọ mi tó jọ̀gá iléeṣẹ́ kọ́sítọ́ọ̀mù, ìyẹn àwọn aṣọ́bodè ló bá a wáṣẹ́ síbẹ̀. Ibi iṣẹ́ náà ló sì wà tá a fi bọ́mọ mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́run jogún fún wa. Ká má purọ́, Ọlọ́run bùkún wa nídìí iṣẹ́ náà. Owó ń wọlé fọ́kọ mi dáadáa. Bẹ́ẹ̀ làǹfààní oríṣiríṣi sì ń wọlé pẹ̀lú. Láàárín ọdún 4 tó bẹ̀rẹ̀ iṣẹ́ náà la kọ́lé ara wa. Fúláàtì 4 la kọ́. Àwa ń gbọ́ kan, a fi mẹ́ta tó kù rẹ́ǹtì. Bẹ́ẹ̀ ni mo yọ ṣọ́ọ̀bù síwájú ilé náà tí mo ti ń tajà. Kò pẹ́ rárá tọ́lọ́run fi tún gbàdúrà wa tá a tún kọ́lé míì nílùú Badagry tá à ń gbé. Nígbà tíṣẹ́ sì gbọ́kọ mi wá sékòó, a tún kọ́lé míì. Ó jẹ́ ilé mẹ́ta tọ́lọ́run yọ̀ǹda fún wa. Tí mi ò bá sì ní purọ́, ọkọ mi nífẹ̀ẹ́ mi gan-an ni. Pẹ̀lú bọ́lọ́run ṣe kẹ́ ẹ tó, kò fẹ́yàwó mi lé mi. Bó tilẹ̀ jẹ́ pọ́kùnrin ò lè ṣe kí wọ́n má hùwà ọkùnrin. Orúkọ mi ló fi sí gbogbo dúkìá tó ní pátá. Á lóun kò fẹ́ kíyà kankan jèmi àtàwọn ọmọ mi tóun bá kú. Mi ò wá mọ̀ bóyá ṣe ayé ni o, tàbógun èṣù. Nítorí pẹ̀lú gbogbo ohun tọ́lọ́run fi kẹ́ wa, ọkọ mi tasẹ̀ àgẹ̀rẹ̀. Ọlọ́run nìkan ló mọ ohun tó sì kù sí i lórí. Tàbí kí n kúkú sọ pé bóyá àwọn ọ̀rẹ́ tó ń bá rìn nígbà tó dÉkòó ló ṣàkóbá fún un. Ó ti darapọ̀ máwọn tó ń gbóògùn olóró kí n tó mọ̀. Nàìjíríà ló ti ń ṣe tẹ́lẹ̀. Nígbà tó fẹ́ gbé kinní náà lọ sílé òkèèrè ni wọ́n mú un. Kì í ṣe pé mo fọwọ́ lẹ́rán ńgbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀ o. Kò kọ́kọ́ fẹ́ jẹ́wọ́ fún mi ńgbà tí mo fura sí i tí mo gbọ́rọ̀ náà kò lójú. Lẹ́yìn ọ̀rẹyìn ló ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi pé ṣẹ́tọ̀ kan nú àwọn ọ̀rẹ́ òun tó máa ń wá wa wá sílé ńgbà yẹn ń ṣe nìyẹn. Báyìí lọkọ mi pẹ̀lú ọ̀rẹ́ rẹ̀ yìí bẹ̀rẹ̀ sí í bá wọn gbóògùn olóró. N ò fàkókò ṣòfò tí mo fi lọ fọ̀rọ̀ náà tẹ́gbọ́n rẹ̀ obìnrin létí, nítorí àwọn òbí wọn ti kú. Ó nìkan lọkùnrin nínú àwọn mẹ́ta tí ìyá rẹ̀ bí. Obìnrin yìí nìkan ló sì máa ń gbọ́rọ̀ sí lẹ́nu nínú àwọn ọmọ ìyá rẹ̀. Ìlérí tí wọ́n ṣe fún mi ńgbà tí mo sọ fún wọn ni pé gbogbo ohun tó bá gbà làwọn yóò fún un. Àwọn ò rí páwọn ya ọkọ mi àti ọ̀rẹ́ burúkú tó fẹ́ kó bá a yìí. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló wá mọ nǹkan tí wọ́n jọ sọ. Àfìgbà tí màá rí ìyá ọkọ mi padà tó ní kí n fi sílẹ̀, ó ní kò sí ṣòro kankan. Ọdún 2015 ni wọ́n mú fóògùn olóró yìí tí wọ́n sì sọ ọ́ sẹ́wọ̀n. Lásìkò tó wà látìmọ́lé la bẹ̀rẹ̀ sí sa gbogbo ipá wa láti rí ipò jáde. Mo tọ̀kan nínú ilé tá a kọ́. Ẹjọ́ la sì fi gbogbo rẹ̀ ṣe tán. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, wọn ò dá a sílẹ̀. Nígbà táwọn ẹbí rẹ̀ tún ní kí n kówèé ilé kejì wá ni mo sá kúrò ní Badagry, nítorí mo ti padà síbẹ̀ lẹ́yìn tá a ta ilé tó kọ́ sékòó. Ṣùgbọ́n ibi tí mo ti ṣe àṣìṣe, tèmi náà sì mọ̀ pé mo ṣe àṣìṣe ni bí mo ṣe bọ́ ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ ọkọ mi lọ sí Kútọ́nù lọ́dún 2017. N ò lè sọ títí dòní bóyá oògùn ló lò fún mi, nítorí mi ò sọ fẹ́nikẹ́ni tí mo fi lọ. Kódà àwọn ọmọ mi ò mọ̀. Èkó ni mo dágbére tí mo fi ní kí wọ́n máa lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ọkọ mi tí mi ò fi padà wá sílé mọ́. Àkọ́bí mi ṣì wà níbi ọdún 15 gbà náà. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni mo dà sílẹ̀ fẹ́gbọ́n ọkọ mi tí mo fi lọ, tí mi ò sì bójú wẹ̀yìn, tí ò sẹ́ni tó gbúròó mi. Bẹ́ẹ̀ làwọn ọmọ mi pàápàá kò mọbi tí mo wà.
Mo mọ̀ pọ́rọ̀ náà kì í ṣojú lásán, ṣùgbọ́n ẹ lè má gbà mí gbọ́. Ibẹ̀ ni mo wà tí ọ̀rẹ́ ọkọ mi fi ní ká talé méjèèjì tọkọ mi fi sílẹ̀. Níwọ̀n ìgbà táwọn ìwé yìí sì wà lọ́wọ́ mi, eléyìí kò ṣòro fún mi láti ṣe. Ojú ẹsẹ̀ lọ̀gá sójà tó ralé náà lọ́wọ́ mi ti lọ ṣàyípadà ìwé rẹ̀. Ó sì ti pààrọ̀ orúkọ àti gbogbo dọ́kúmẹ́ǹtì kó tó yọjú sáwọn ilé náà. Èyí ò jẹ́ káwọn ẹbí ọkọ mi róhunkóhun ṣe sí i. Bísínẹ́sì kan lèmi àtọkọ tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ náà ṣe ni wọ́n bá gbá wa. Ọkàn mi ò sì nà tán sí i pé òun kọ́ ló wà nídìí bí wọ́n ṣe gbá wa. Èyí tó dùn mí jù ní bí ọmọkùnrin náà ṣe dẹrù mi síta ńgbà tí ò sí owó kankan mọ́. Ó ní kí n má rán òun lọ síbi tí mo rọ́kọ mi lọ. Mo pàdánù ọkọ mi, mi ò ráwọn ọmọ mi, mo sì pàdánù àwọn ogún tí ọkọ mi fi sílẹ̀ fún mi. Mo kúrò nílé rẹ̀, ṣùgbọ́n tìjú ò jẹ́ kí n fẹ́ padà sí Nàìjíríà. Mo lọ gbalé, ṣùgbọ́n nǹkan ò rọgbọ fún mi. Ọdún 2023 lẹ́nìkan tún lù mí ní jìbìtì. Ó gbọ́jà lọ́wọ́ mi, n sì rí i mọ́ títí dòní. Nígbà tí mi ò rójútùú gbogbo rẹ̀ mọ́ ni mo padà sílé bàbá mi ní Nàìjíríà. Níṣe làwọn aráalé kọ́kọ́ sá fún mi nígbà tí wọ́n rí mi. Wọ́n rò pókùú ni mí. Nígbà tí mo délé ni mo tó mọ̀ pé wọ́n padà fọkọ mi sílẹ̀. Ṣùgbọ́n rònú pé kò bá nǹkan kan mọ́ nínú dúkìá tó fi sílẹ̀ ló pa á. Àwọn aráalé wa gan ló jẹ́ kí n mọ̀ pé àbúrò ọkọ mi ti mọ́kànnú àwọn ọmọ mi lọ sí Ghana. Ọ̀rẹ́ ọkọ mi kan tó ràn lọ́wọ́ ńgbà tó wà lẹ́nu iṣẹ́ ló mú ìyá ọkùnrin lọ sílùú òyìnbó. Ọmọ mi obìnrin ti dàgbà, kò kàwé mọ́, ó ti gboyún, ó sì ti wà nílé ọkọ. Ipò tí mo bá a kò tẹ́ mi lọ́rùn rárá. Nígbà tí mo rí i, ẹkún ni mo bú sí. Látìgbà tí mo ti padà délé lọ́dún 2023 láìsàn burúkú kan ti kọlù mí. Mọ́mì wa, mi ò gbádùn rárá ni. Látojú oorun làárẹ̀ tó ń ṣe mí ti bẹ̀rẹ̀. Kì í ṣe pó dá mi gbálẹ̀ o. Ẹni tó bá rí mi ò lè mọ̀ pé nǹkan ń ṣe mí bí kì í bá ṣe gbígbẹ tí mo gbẹ. Tá a bá ti yọwọ́ èèyàn, kò séèyàn tó lè mọ̀ pé mò ń dé nǹkan mọ́ra. Òru ni nǹkan tó máa ń ṣe mí yìí máa mú mi. Bílẹ̀ bá sì ti ṣú báyìí, níṣe làyà mi máa ká sókè. Nítorí mi ò kì í sùn. Mi ò lè sùn rárá ni. Gbogbo ohun ẹranko tó bá wà nínú ilé tàbáyìíká ni mo máa ń gbọ́. Gbogbo ohun tí wọ́n bá ń sọ ni mo máa ń gbọ́ ketekete. Àfi bíi pé èèyàn ló ń sọ̀rọ̀. Mo máa ń gbọ́rọ̀ àwọn èkúté. Mo máa ń gbọ́ tadìẹ. Mo máa ń gbọ́ taáyán tí wọ́n bá ń sọ̀rọ̀, nítorí gbogbo wọn ni wọ́n lédè tí wọ́n máa ń sọ. Bẹ́ẹ̀ labàmì ejò kan máa ń yọ sí mi. Yóò kàn ṣe bí ẹni pé ó fẹ́ gbé mi mì ni. Bí mo bá sì ti pariwo báyìí, yóò sá lọ ni. Màá wá máa làágùn gidigidi. Mi ò sì ní fojú bo oorun mọ́ tílẹ̀ máa fi mọ́. Kò síbi tí mi ò lọ tán. Wọ́n kàn ń fi mí jẹun ni. Kò sọ́nà àbáyọ síṣòro mi. Ibi méjì tí mo lọ gbẹ̀yìn ni wọ́n ti sọ fún mi pé mo ṣe ẹnìkan tó finú tán mi. Ẹnì kejì ti ẹ̀ là á mọ́lẹ̀ fún mi pé mo ṣe ọkọ mi. Àfi kí n lọ sójú orí rẹ̀ kí n lọ tọrọ ìdáríjì. Ìyẹn ńgbà tí mo sọ fún un pé ó ti kú. Ṣùgbọ́n kò sẹ́ni tó fẹ́ mú mi lọ síbi tí wọ́n sin ín sí. Nínú oṣù kẹrin ọdún tó kọjá ni mo rán ọ̀kan nínú àwọn àbúrò mi lọ sílé ẹ̀gbọ́n ọkọ mi pé mo fẹ́ wá rí wọn. Ṣùgbọ́n wọ́n láwọn ò fẹ́ rí mi rárá. Mọ́mì wa, ohun tí mò ń bá fínra kọjá ẹ̀mí mi. Èyí ni mo ṣe ní kí n ké gbàjarè jáde. Bóyá mo máa rẹ́ni ràn mí lọ́wọ́. Mi ò fẹ́ kú báyìí. Kò sówó kankan lọ́wọ́ mi. Ilé bàbá mi ni mo padà sí. Nǹkan ò sì rọrùn fún mi rárá. Ẹ jọ̀wọ́, kí ni mo tún lè ṣe? Èmi ni Modúpẹ́ Òjó láti Badagry. Ẹ̀yin èèyàn wa, abala tá ò tún máa mú wá fún yín báyìí ní abala mọ́mì wa, níbi tá ò ti máa gbọ́ àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn obìnrin nílé ọkọ wọn, láàrin àwọn ọmọ ọkọ, láàrin àwọn ìyá ọkọ àti ìyàwó ọmọ, àti láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́, àtàwọn ọkùnrin náà o. Àǹfààní yóò wà fún yín láti fún ẹni tí ọ̀rọ̀ kàn nímọ̀ràn. Tẹ́ ẹ bá fẹ́ ká dárúkọ yín, a máa dárúkọ yín. Tí ẹ kò bá sì fẹ́ ká dárúkọ yín, a ní ṣe bẹ́ẹ̀. Látìgbàdégbà lẹ́ ó máa gbádùn abala yìí lórí ìkànnì yìí. Ẹ̀yin náà lè fi lẹ́tà tí ń ránṣẹ́ sí wa lórí àwọn tẹ́ ẹ bá fẹ́ ká bá yín gbé jáde. Títí ìgbà náà, ẹ kú kalẹ̀.